Gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá wa, ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá, sàlámù àlékún àràmọ́tùláyì o tààlà bàbára kásù. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin bàbá wa pásítọ̀, ẹ̀yin bíṣọ̀pù, ẹ̀yin evangelist, mo forí ọ̀fẹ́ Ọlọ́run ọba tọmọ tẹlọ́run ẹ̀mí mímọ́, mo fi kí gbogbo yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo fa jíbọ́lẹ̀ dọ̀rọ̀ tó ń gbénu lédì tó ń kún yìnmùyìnmù, mo fi kí yín. Àsìkò lélẹ́yìí, àsìkò ló tó kí gbogbo yín kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jẹ́ kó yé wa wípé agbára wà nílẹ̀ Yorùbá. Ta ló ń sọ fún yín pé ogun ń bọ̀, ogun ń bọ̀? Ogun ò bọ̀ sílẹ̀ Yorùbá mọ́, ogun ti dé sílẹ̀ Yorùbá ni. Gbẹ́nu ẹ sọ́hùn, ẹlẹ́nu jábàjábá, ẹlẹ́nu jóbójóbó, máa bọ̀ nílé kó wá jagun. Ẹ yé fẹnu pogun, ayé kan ò fẹnu pogun mọ́. Èmi Yorùbá wí kọ́ ni mò ń fi ẹnu pogun ní pé because ogun yẹn ó ti wà ní bedroom, ó kúrò ní doorstep wa, bedroom gangan báyìí ló wà, níbi tí wọ́n ti ń jiyàn gbé láàrin Èkó síbàdàn. Ẹ wo èèyàn tí wọ́n ń gbé ní ọ̀sẹ̀ kan. Àníjọba Nàìjíríà kọ̀, wọn ò rí trace. Wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n ń gba òbítíbitì owó, wọ́n ń gba ẹgbẹ̀lẹ́mùkú owó. Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ ká má ṣe nílẹ̀ Yorùbá, àṣetán ó dáa pọn. Ha! Ta ló sọ fún wa? Ta ló gbà wá nímọ̀ràn? Ẹ̀ ń tọ́ má ṣèkà fún wa o. Gbogbo ẹnikẹ́ni tó gba àwọn àgbààgbà wa nímọ̀ràn, àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá tí wọ́n bìlí pé àwọn ní agbára, gbogbo ẹni tó gbà yín nímọ̀ràn pé ẹ lọ pa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, onítọ̀ má ṣèkà fún yín o. Gbogbo ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá tí ẹ̀ ń fi ọ̀rọ̀ ẹ̀sìn wò pé ẹlẹ́bọ ní Sunday Ìgbòho, á lè tẹ́lẹ̀, ẹ máa ṣèkà fún ìran Yorùbá o. Ẹ máa dájú ìran Yorùbá o. Ẹ máa torí ẹ̀sìn fa ìran Yorùbá sínú ogun o. Ó mà ṣe o. Gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì tẹ wá rìnà nísìn, tẹ níyẹn ilẹ̀ Yorùbá, Yorùbá nation ò lè ṣeé ṣe, Yorùbá nation ò lè dúró nítorí pé ẹlẹ́bọ ní Sunday Igboho. Ó dùn mí wípé ẹ ò rìnà nígbà tí Buhari ń bọ̀, wípé Buhari ń bọ̀ wá pa wá nílẹ̀ Yorùbá ni. Gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì tẹ wá rìnà sí pé Yorùbá nation yẹn kì í ṣe kinní kan, kinní kan. Ó dùn mí pé Ọlọ́run ọba yín, Ọlọ́run politics ni. Ọlọ́run yín ò rí pé rice máa di 60,000. Ọlọ́run yín ò sọ fún yín pé nígbà tá à ń lé Jonathan lọ láyé, rice 18,000 per bag, pé tí Buhari bá dé, Ọlọ́run yín yẹn ò sọ fún yín pé rice máa di 60,000. Nígbà tí wọ́n jí àwọn ọmọ Chibok girls gbé, tí à ń dù bí security ṣe máa kúrò Nàìjíríà, Ọlọ́run yín tó sọ fún yín pé Yorùbá nation ò lè bọ́ sí yẹn, Ọlọ́run yín fail yín. Àbọ̀lọ́run yín yẹn ti sùn gbàjà bó gbé Colorado kó wọ́n pẹ́. Ọlọ́run yín yẹn ti mú gbanágbà yẹn. Kò wọ́n ti sọ fún yín pé Buhari tó bá wọlé, ilẹ̀ ìlú máa le ni, ilẹ̀ Yorùbá máa di ilẹ̀ aṣálẹ̀ ni. Ẹ wo bébí ṣe ń pa àwọn èèyàn. Ọlọ́run yín yẹn burú o. Ọlọ́run yín yẹn wicked o. Ọlọ́run yín yẹn ò dáa o. Ọlọ́run yín tí ò sọ fún yín pé Buhari ń bọ̀ wá ṣe wá níbi ni. Ọlọ́run yín tí ò sọ fún yín pé ká má dìbò fún Buhari. Ó mà ṣe o. Ẹ̀yin bàbá wa oníṣẹ̀ṣe, ó mà ṣe o. Agbókòwà tán lọ sílé Sunday Igboho tí wọ́n fẹ́ lọ mú, babaláwo mẹ́ta mẹ́rin tẹ̀lé wọn lọ síbẹ̀. Nǹkan ṣe wá ńlẹ̀ Yorùbá, mẹ́wàá ṣe wá, 100 ṣe wá, àìmọye ṣe wá ńlẹ̀ Yorùbá.
Òbítíbitì nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá. Babaláwo tó lọ síbẹ̀, babaláwo yẹn, ó ò dẹ̀ dífá, ó ò dẹ̀ gbé ọ̀pẹ̀lẹ̀ jọlẹ̀, ó ò dẹ̀ bèrè pé iṣẹ́ tó fẹ́ lọ ṣe, ṣó yẹ kó o ṣe ṣá láti ilé Sunday Igboho. Ó ò dẹ̀ bèrè pé Sunday Igboho kọ́ ló fẹ́ lọ bá wọn, tí Sunday Igboho ọ̀rọ̀ tó ń sọ ló fẹ́ lọ bá. Sunday Igboho lè má jẹni tó dáa. Sunday Igboho lè jẹni tó bá olóṣèlú ṣiṣẹ́ rí. Sunday Igboho lè ní pass. Why tó dáfá, kó gbé ọ̀pẹ̀lẹ̀ jọlẹ̀ pé ohun tọmọdé yìí ń sọ, ohun tó ń jà fún yìí, ṣé lóòótọ́ ni? Ṣé kíní máa ṣe ìran Yorùbá láǹfààní, àbò máa kó bá ìran Yorùbá? Ó mà ṣe o. Tára lé ẹni bá jalè, wàláì òṣè là ń wí. Ìwọ babaláwo, ó wá gbà kí olóṣèlú ọmọ Fúlàní kó lò ẹ́ láti lọ sílé Sunday Igboho. Ó mà ṣe o. Ah! Ìwọ babaláwo tó lọ sílé Sunday Igboho ń gbà yẹn, ó wá rò nísìn pé ṣé o ò ṣe àwọn adániwáyé? O ò ṣe gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá báyìí? Nítorí wọ́n ti lé Sunday Igboho sẹ́yìn òdì nísìn, ìyà yẹn wá lẹ́kan, ó wá lékenkà, ó lé kọ̀ọ̀kan, ó lé igba, ó lé ẹgbẹ̀rún. Tó bá yẹ pé bí Sunday Igboho ṣe jáde nígbà yẹn wípé a lè gbà kó máa bá àwọn ìyàwó wa sùn, kó máa bá àwọn ìyá wa sùn, kó máa bá àwọn àbúrò wa sùn lórí ilẹ̀ wa, kó lóko má lè lóko, kó lódò má lọ lọ́nà nílẹ̀ Yorùbá, ó yẹ ká dìde ká jà fún ẹ̀tọ́ wa. Ìbá ṣe pé bẹ́ẹ̀ lẹ́yìn àfáà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ají fi kálámù dámọ́ lẹ́kùn àríṣe kọ́ńtákọ́ńdú, ẹ̀yin tẹ́ mọ̀ tálùkùránì ń sọ, tẹ́ mọ̀ láti ìbẹ̀rẹ̀ dé òpin, ìbá ṣe pé bẹ́ẹ̀ lẹ dìde ńgbà yẹn ni pé àṣà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀, there is difference in heritage, culture and religion. Ilẹ̀ bàbá mi lélẹ̀, ogún ìbí mi, inheritance mi làwọn kan dé tí wọ́n fẹ́ gbà yìí. Tí ẹ bá fi àyè pé kíní kan lẹ̀sìn, tí ẹ bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan nígbà yẹn ni, kì í ṣe pé ẹ̀sìn ẹ̀gbẹ́ kan. Ànábì Muhammad sallam ó jà fún ìran, ó jà fún orílẹ̀-èdè. Nígbà tí ànábì ń jà fún Mẹ́kà, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ kọ́ ni mùsùlùmí, and up to today gbogbo Saudi kọ́ ni mùsùlùmí. You are not telling me pé gbogbo Saudi ló tó má ti pe irun, gbogbo Saudi ló lọ kírun. Àìmọye Saudi tó yẹ, àìmọye Saudi tí ò kírun. Ẹ lè sọ fún mi pé ọgbà àlùjànnà Saudi ló wà. Àìmọye ọmọ Saudi tó ń ṣe tọ́lọ́run ò fẹ́. Ànábì ò ní kí wọ́n pa àwọn yẹn nígbà yẹn. Ànábì gbé ẹ̀sìn kalẹ̀, ìran ẹ̀ ló jà fún. Ó mà ṣe o. Ta ló kó bá wa nílẹ̀ Yorùbá? Ta ló fi ẹ̀sìn kó wa lómi ọbẹ̀? Àwọn wo ni wọ́n fi ẹ̀sìn kó ọpọlọ wa nílẹ̀ Yorùbá? Ó mà ṣe o. Gbogbo ẹ ṣẹ̀sìn tó, àáfàá ni mí, mo kéwú, mo kégbé, mo kégbá, mo káwo. Ìkan ṣe wá sórí péjì mi, ojú tó ti rí mi tí mo ti ń sọ̀rọ̀ ẹ̀sìn mi lòun ti hate mi. Ibi tọ́pọlọ tí ẹ yòrò sí nìyẹn. Òun kọ́ ló máa ṣe ìdájọ́ mi. Humanity is my religion. Ẹ̀yin àáfàá wa, ẹ̀yin ṣéwù wa, where is your humanity? Being an àáfàá is just a teacher, and what are you teaching us? Alif ba ta sa nìkan lè ń kọ́ wa. Ẹ kọ́ wa wípé bá a ṣe máa rí ayé lẹ́yìn tá a bá mọ kí ó tá mọ gbogbo ẹ̀ tán, bá a ṣe máa rí ayé gbé tá à ní dààmú. Ah, tó bá ti mọ kéwú, wàá gbégbé ayé wò ní dààmú. Àìmọye àfáà tó kéwú, tó kàwé, tó tún sanná ní tọ́lọ́run ò dẹ̀ jẹ̀bi ẹ̀. Kò sọ Ọlọ́run ò ní jẹ̀bi wa. Ọlọ́run ti dá ilẹ̀ Yorùbá, ó ti dá ilẹ̀ tó dáa fún wa nílẹ̀ Yorùbá. À ń ṣe nǹkan ọ̀gbìn, ó ń wù.
Àìmọye ilẹ̀ aṣálẹ̀ ní desert nílẹ̀ Haúsá tí wọ́n á tì nǹkan bọ̀dẹ̀ tó pé tójú wọn bá máa rọ̀ báyìí, àgbákò ló máa rọ̀. Tóun bá máa ràn, ìrànkúràn ló máa ràn. Gbogbo ẹ̀ ò sí nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ fi ẹ̀sìn mùsùlùmí ni mí, mi ò lè tẹ̀lé àwọn Yorùbá Nation ẹlẹ́bọ, orí olókun náà yà sí flag wọn. Ta ló ṣe lè fún wa nílẹ̀ Yorùbá? Ó mà ṣe o. Tí n bá ronú pé mo jẹ́ Yorùbá, omi ẹkún á máa gbọ̀n mí, nítorí pé ìran Yorùbá nìkan ni wọ́n kó ọpọlọ náà, fi ẹ̀sìn kó ní ọpọlọ. Tọmọ Yorùbá fi ń bá ọmọ Yorùbá ẹgbẹ́ ìjà. Ìbáṣepẹ́ yẹn àáfàá wa dìde, ẹ ò pé Sunday Igboho kò bá jẹ́ ẹlẹ́bọ, àmọ́ ká gba ilẹ̀ bàbá wa. Gbogbo yín lẹ̀ ń jẹ ewédú. I am not here to preach any ẹ̀sìn. Ẹ̀yin pásítọ̀ wa, miracle miracle ṣáà ń kù bí òjò ni. Ẹ kàn ń pàfọ́ọ̀mù miracle ni. Miracle ṣáà ń kù bí òjò ni. Bàṣẹ ń jí òkú bẹ́ẹ̀ láàrin yín tẹ́ ń prophesy sáyé àwọn èèyàn, but none of you, ẹ̀yin pastor wa, ẹ̀yin evangelist wa, ẹ̀yin bishop wa, mi ò ní bú ẹnì kankan o, none of you had been able láti rìn láì gbé security dání. Ẹ dẹ̀ fẹ́ ká gba miracle yín gbọ́, ẹ fẹ́ ká believe pé ẹ̀ ń ṣe miracle when you preach security to us. You cover us by the blood of Jesus. I cover you by the blood of Jesus, blood of Jesus. But you cover yourself by the armed security men. Pẹ̀lú ìbọn jagamu lọ́wọ́, fully armed. Ẹ ta apron fún wa, ẹ ta anointing oil fún wa. You cover us by the Spirit, Holy Ghost fire. But you cover your children by the security. You cover your wife, your children, your family by the bulletproof cars. When we are sick, we come to you. You give us anointing oil. Ká ló máa mú anointing oil. But torí bá fọ́ ẹ̀yin lásán, even kórí tó fọ́ yín, ẹ ti fly lọ sí London lọ sí medical check-up. Who dey fool who? Ta ló ń tanra wọn? Ó mà ṣe o. Ìbá ṣe pé gbogbo anointing oil yín, gbogbo miracle tó ń kù bí òjò, gbogbo power tẹ ní, gbogbo agbára tẹ ní, ìbá ṣe pé ẹ gbé agbára yẹn dìde láti dìde fún wa nílẹ̀ Yorùbá pé ó yá, who is Sunday Igboho? Sunday Igboho lọ́wọ́ àbíjọ kó sí miracle wà níbi tó ń kù bí òjò. Àṣẹ tẹ̀lé pa fún òkú tó ti kú, because àárẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì sáré òkú tó ti kú tó ń dìde. Mo pọ̀ sínú ayé ẹ̀gbọ́n tó ti kú ní ayé kó dìde fẹ́. Bá ti pẹ́ lè pàṣẹ nígbà yẹn pé gbogbo àwọn tí wọ́n pààyàn ní gàngàn, gbogbo àwọn fúnà tó náà, gbogbo àwọn tó náà ní lórí ilẹ̀ wa dúró sí, tó lé àwọn àgbẹ̀ kúrò lóko, ìbáyé pé ti fi miracle yẹn lé gbogbo wọn jáde. Jésù ṣe miracle, ó pàṣẹ fẹ́mi burúkú tó wà lára wèrè ara Gádàrà, ó ní kó jáde, ó dẹ̀ jáde. Yes, Jésù ṣe miracle, ó sọ iṣu àkàrà mẹ́ta àti ẹja méjì, ó fi bọ́ 5,000 èèyàn. We are waiting for your miracle. Báàgì rice tó di 60,000, kí wọ́n bá wa sọ di 6,000 naira. Ayé ìgbà tá a wà ní kékeré, a máa select rice ni. Tomatoes ni kó ra fún mi o, má ra Abakaliki fún mi o. Rice kinní kan ni kó ra fún mi o, má ra kinní kan fún mi. Nigeria don't even care. Anyone tó bá rí sí odi worm jíjẹ ni. Miracle yóò dẹ̀ ṣe kí àwọn tí wọ́n ń pa àwọn àgbẹ̀ lórí oko, kó oúnjẹ lè wálẹ̀, kí àwọn yẹn kí wọ́n rìn lọ. Miracle yìí ò ṣe nígbà tá a ti lajú sílẹ̀ tètè pé Sunday Igboho ẹlẹ́bọ ni. Miracle tẹ̀yìn wá ní kò wá ṣiṣẹ́, kí rice bẹ̀rẹ̀ sí ní wù lẹ́ńkùlélé wa, bàtà lè lọ sóko mọ́, ká máa rìn ní títì Third Mainland Bridge, kí igi rice bẹ̀rẹ̀ sí ní wù ńbẹ̀. Jésù bọ́ ìlú o, ó bọ́ odidi 5,000 people o, pẹ̀lú àkàrà mẹ́ta àti iṣu àkàrà mẹ́ta pẹ̀lú ẹja méjì o. Ó bọ́ 5,000 people o.
And your miracle cannot bore us. Ká máa ń rẹ kakọ̀ ní pé iṣu wù níbì kan, miracle yín ò ṣe, because ẹ̀ ń jẹ nídìí mọ̀dàrú. The more tára bá ní àwọn èèyàn, the more they believe pé prayer daddy ló máa jẹ́ kára di àwọn. Ẹ sọ fún wọn pé ìjọba ló yẹ pé kára dẹ̀ wọ́n. I am not against religion. Ọlọ́run wà, Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Bàbá ń bẹ bíi tàtijọ́, àwa la ò sin. Yes, a sin bàbá bíi tàtijọ́ mọ́ ni. Nítorí pé ẹ sọ fún àwọn tí wọ́n tẹ̀lé pé work and pray ní Bíbélì sọ. Ó ní ìgbàgbọ́ láì ṣiṣẹ́, òkú ni. You just want us to gbàgbọ́, káṣá ti gbàgbọ́. Ẹ sọ fún wa pé ó yẹ ká níṣẹ́ lọ́wọ́. Receive $1 million will be deposited into your account today. Receive by faith. 1 million shishi, 1 million shishi will not be deposited into your account, because wo gbàdúrà kó sanwó nù. Pásítọ̀ ní wàá rówó rẹ̀. Ṣẹ́ni tó tẹ́bi ń pa ló máa deposit 1 million thousand kìíní kan sínú account ẹ̀? Ẹ fail to tell your followers pé ìjọba láti provide iṣẹ́ fún wọn. Tí wọ́n bá ṣiṣẹ́, wọ́n wá fi àdúrà tì kọ́lọ̀ bá wọn fàlùbáríkà sí. Àdúrà wà fún àlùbáríkà ni. Ẹ sọ fún wọn pé ìjọba ló láti provide hospital fún wọn. You want them to pray, all the sickness in your body, I command it in Jesus. No, daddy, mommy ní stress, stop deceiving us. Ẹ bá wa command Buhari. Ẹ command Buhari with the miracle and the power in you. Kókó insecurity kúrò Nàìjíríà. You told us you need to pray for insecurity. Daddy, Daddy G.O, Mummy G.O, ibo nìyàwó àtàwọn ọmọ yín wà? Wọ́n wà ń lu òyìnbó níbi tí security wà guarantee fún wọn. Ẹ má ṣe báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Daddy G.O, Mummy G.O, ẹ má ṣe báyìí fún wa. Kódà pray, ọmọ ẹ wù bí kíní kan, ọmọ ẹ wù bí kíní kan. Ah, daddy, mummy, ẹ bá wa sọ fún Buhari àtàwọn politicians wípé kí wọ́n ṣe free education. Nígbà tó pẹ́ ìfara yín kọ́ school gan, àwọn ọmọ, àwọn tí wọ́n lọ sí church yín, wọn lè afford owó school yẹn. Ẹ kọ́ university. Àwọn poor masses tí wọ́n dá ₦1 tó kọ́bọ̀ tí wọ́n fi kọ́ tẹ́fi kọ́ university yẹn gan, àwọn gan ọmọ wọn ò lè lọ sí university yẹn tó pọ̀ sí wọ́n jù. Ìgbà wo la bí àwọn fẹ́ jẹ wọn mọ́? Ó mà ṣe o. Tára ilé ẹni bá jalè, ó ṣe là ń wí. Ó mà ṣe fún wa ńlẹ̀ Yorùbá o. Àwọn bàbá wa ò gọ̀, àwọn ìyá wa ò gọ̀. Bí àwa Yorùbá sì ṣe wá gọ̀, I don't even understand. Wẹ́ Yorùbá ti sọ̀rọ̀, wọ́n ní ọmọ alágbára ló máa ń lẹ̀. Ṣùgbọ́n mo believe pé ọmọ àjànàkú ò kì í yára, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló máa jọ. Nígbà táwọn bàbá wa ò gọ̀, táwọn ìyá wa ò gọ̀, kí ló táwa àtìsìn táwa ponú? Wọ́n ní àní bímọ ní sọ ewúrẹ́ kó lọ sọ àgùntàn lọ jẹ. Tó ṣe bí òwe o, ẹ̀yin àgbàlagbà. I know some of you will comment. "Touch man, touch not my anointed, do my prophet no harm." I am not doing your prophet any harm. I am not touching your anointed. I am just telling you the truth and nothing but the truth. It might be bitter, but we just need to say it out. Ọlọ́run ló máa ń pa ẹ̀dá. Yípa ọba àwọn àfà, ọba àwọn pásítọ̀, wàá ṣe kíní kan ni, ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi. Ọmọ tó bí lẹ́ni kú, iye 100 years wà láyé. Nígbà míì gan, a máa ń fojú wo igi gbígbẹ pé máa wó títí títí tó máa dìde lẹ̀ tó máa sanrí mọ́lẹ̀. If you think what I am saying, I am touching your anointed.
Bá mi òkè nìkan ló lágbára. Mo kí ẹ̀yin oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ẹ̀yin àràkàngúdù ilẹ̀ Yorùbá, ẹ̀yin àkàrà ògùn ilẹ̀ Yorùbá, ẹ̀yin ògbójú ọdẹ nínú gbórúmọlẹ̀ ilẹ̀ Yorùbá. Mo mà kí yín, mo kí yín. Ẹ̀yin ìyá àgbàlagbà, ẹ̀yin bàbá àgbàlagbà tó jẹ́ pé ewu orí kan náà fi ń dàgbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ mẹ́nu ewé, tẹ́ mẹ́nu egbò, ó mà ṣe o. Gbogbo àti mo bá gbọ́ pé ọmọ Yorùbá ni mí, inú mi máa ń dùn ni. Nígbà tí mo bá gbọ́ pé ọmọ Yorùbá ni mí, níbi tó pé wọ́n ti lè wà ní Nàìjíríà, kó máa wọ ẹni tó wà nínú òyìnbó lára ògiri, kó máa wọ ẹni tó wà nínú òyìnbó nínú omi, even látẹ̀lẹ́wọ́. Ẹlòmíà wò báyìí, gbogbo ohun tó jẹ láti bí ọ̀sẹ̀ 2 ó lè sọ fún ẹ. Inú mi máa ń dùn ni torí mo fẹ́ràn ohun nǹkan bẹ́ẹ̀. Tí bá ń rántí pé ọmọ alágbára ni mí, ilé alágbára ni mo wà, ibẹ̀ ni wọ́n bí ìran mi sí, orí ìran mi nìyẹn, inú mi máa ń dùn ni. Ó máa ṣe o. Ìbá ṣe pé àwọn agbára yẹn ẹ fi ṣe pé igba ẹ̀kẹ́ tí ń fi ọwọ́ tilé nígbà tí Sunday Igboho jáde tó ń sọ̀rọ̀ fún Yorùbá Nation, tó ní káwọn ajínigbé kí wọ́n kúrò lórí ilẹ̀-èdè wa. Ìbá ṣe pé ẹ mú agbára yẹn ẹ fi ṣe ní igba aláàmù tí ń fọwọ́ ti ògiri. Ìbá ṣe pé ìwọ agbára táwọn bàbá fi jagun Kírìjì, ogun Àgbẹ̀kọ̀yà, ogun Ahóyaya àti gbogbo àwọn ogun tó kù tí wọ́n fi kọjú àwọn ẹni bí yìí nígbà tí wọ́n kọ́kọ́ wá bá àwọn bàbá wa lórí ilẹ̀ wa, ìbá ṣe pé ẹ gbé àwọn agbára yẹn jáde nígbà yẹn láti fi support Sunday Igboho. Ọkẹ tí ẹ wò pé ọmọ kékeré ní Sunday Igboho jàre, ọmọ tí ò mọ̀rọ̀ sọ yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ Sunday Igboho síta, olùkàkú wá tà á mọ́ra. Ẹ̀yin tẹ́ ẹ lóòótọ́ lọ́wọ́ ni o. Torí nígbà tí wọ́n ń ṣe jàǹgbara Sunday Igboho kíní kan, àrí àwọn nígbà tí wọ́n mú Sunday Igboho, àrí àwọn tí wọ́n bọ́ta tí wọ́n lọ ń to ewé ẹyẹ mórí tí wọ́n ṣe àfẹ́ àwọn ní acting. Ìran ọmọ Yorùbá ni mí, ìran bala, ìran alágbára ni mo ti wá. Mo mọ̀ pé ìran alágbára, ó dá mi lójú, ó dá mi lójú ju àdá lọ wípé ìran alágbára ni mo ti wá. Ìran tó mẹ́nu ẹ̀ ni mo ti wá, ìran tó mewé tó megbò, ìran apàṣẹ wá ni mo ti wá, ìran tó ń fi ohun ẹnu lásán gba ìbọn lọ́wọ́ ọmọ akin. Tó bá ní o gbàbọn lọ́wọ́ ọmọ ojo, ìran Yorùbá kọ́. Ìran Yorùbá ò kì í gbàbọn lọ́wọ́ ọmọ ojo, ìran Yorùbá máa ń gbàbọn lọ́wọ́ ọmọ akin ni, torí akin tó ju akin lọ ní ìran Yorùbá. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ó mà ṣe o, tó yẹ pé agbára yẹn ẹ ò gbé síta, ẹ ò lò láti fi lé àwọn jàǹdùkú ìkú lórí ilẹ̀ wa. Gbogbo àwọn tí wọ́n gbé agbára yẹn lé yín lọ́wọ́ tí wọ́n ti lọ, bó yẹ rò pé ẹ ní padà ríra, ẹ padà pàdé, kí lẹ máa sọ fún wọn? Àlàyé wo lẹ máa ṣe fún wọn? Báwo lẹ ṣe máa sọ pé ẹ ṣe lu agbára yẹn tí ilẹ̀ Yorùbá tí wọ́n fi kó wa lẹ́rú? Ó ẹ ń bẹ̀rù àwọn ọmọ tán wà ń sìn, ibi tí a bá gbégbára yẹn lé wọn lọ́wọ́, wọ́n á lọ fi jalè, wọ́n á fi ṣe yahoo, wọ́n á fi ṣe oríṣiríṣi. Ẹ búra burúkú fún wọn, ẹ búra tó gbóná fún wọn. Kí ní ìwà ńlẹ̀ Yorùbá, ẹ gbé jáde, ogun ti ká wa mọ́lé. Buhari àti àwọn èèyàn ẹ̀, wọn ò wá bá wa ṣeré ńlẹ̀ Yorùbá. Shettima àtàwọn èèyàn ẹ̀, Àtíkù àtàwọn èèyàn ẹ̀, El-Rufai àtàwọn èèyàn ẹ̀, wọn ò wá bá wa ṣeré ńlẹ̀ Yorùbá. Bó tiẹ̀ ṣe pé àwọn ọmọ Yorùbá náà ń ta ilẹ̀ Yorùbá. Bọ́lá Ahmed Tinubu ló tà wá fún Fúlàní. Ọlọ́run ló mọ tẹ́nìkan mọ̀. Ọlọ́run la rí inú ròde, olùmọ̀ràn kan. Bọ́lá náà lè sọ pé ó yá, òun fa Buhari wá fún wa o. Kó má mọ̀ pé, because Ọlọ́run ló rí inú ròde, olùmọ̀ràn kan. Kó má mọ̀ wípé Buhari máa ṣe tó tó báyìí. Òun kàn lè pé Buhari á jalè, á kú òun bẹ́ẹ̀ ni.
Kò mọ̀ pé Buhari á máa pa ìran òun. Torí tí Bọ́lá Ahmed náà bá mọ̀ ni, kò ní ṣe tó ṣe. I am 40% sure wípé Bọ́lá Ahmed Tinubu kò mọ̀ pé Buhari á ṣe tó tó báyìí fún wa nílẹ̀ Yorùbá. Kò bá má dá wọlé. Àbámọ̀ àbámá ṣe àṣetán ó dáa pọn òun lọ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀ kò wá tí ì pẹ́ jù. Mo wá bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, gbogbo ẹ̀yin àáfà, àtẹ̀yin àáfà ni, àtẹ̀yin àáfàtù ni, ẹ̀yin àlìwúlà mọ́ ò, ẹ̀yin àrólé ànábì Muhammad sallallahu alaihi wasallam lórí ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin pásítọ̀, bíṣọ̀bù, evangelist lórí ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo jáwéjáwé, wàgbùwàgbù, ẹ dìde, ẹ pawọ́pọ̀. Ogun ò bọ́ nílẹ̀ Yorùbá o, ogun ti dé. Ogun ò sí lẹ́nu ọ̀nà wa mọ́, ogun ti wọnú yàrá wa bá wa. Kó má kó wa lọ lókù. Ẹ wo ọgbọ́n tí ọmọ Gàǹbàrí fi ń bá wa jà. Wọ́n wá palẹ̀ Yorùbá ní díẹ̀ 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 díẹ̀. Wọ́n ń febi pa wá. Olóko ò lè lóko, olódò ò lè lódò. Àárín Ìbàdàn sẹ́kọ̀ọ́ a ò lè rìn mọ́. Gbogbo àwọn awakọ̀ tí wọ́n ná Ìbàdàn sẹ́kọ̀ọ́, àìmọye àwọn tó ti jí gbé, ojú rẹ̀ ò jẹ́ kán lè wakọ̀ mọ́. Ìyà ti dé ń bẹ̀ yẹn. Ilẹ̀ àwọn ọmọ Yorùbá náà ti wá ń wò pé kò síṣẹ́ ta lè ṣe ta lè rówó mọ́ tàbí ká máa jíyàn gbé. Ọmọ Gàǹbàrí mélòó ló ta Gàǹbàrí ẹgbẹ́ fún àwọn ajínigbé? Ṣùgbọ́n àwọn Yorùbá ti ń ta Yorùbá ẹgbẹ́ wọn fún ajínigbé, tó pé ìṣẹ́ òun ìyà kò jẹ́ kó mọ ohun tó tọ́ mọ́. Ẹ̀yin ají fi kálàmù ṣe dá wọn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, ẹ jẹ́wọ́, ẹ gbé nǹkan yìí jáde. Ẹ̀yin tẹ́ mọ àṣírí tó wà nínú Àlùkùránì, ẹ rántí pé àwọn bàbá kan ti jẹ́ àáfàá tí wọ́n ti lọ, tí wọ́n fi àṣírí Àlùkùránì hàn yín nílẹ̀ Yorùbá, tó lè jẹ́ ọmọ Yorùbá gidi, tí wọ́n á bí yín níjọ́ tójú bá kanjú, tẹnu bá rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, tí wọ́n á béèrè lọ́wọ́ yín pé ah ah, nígbà báyìí, gbà báyìí, gbà báyìí, gbà báyìí, táwọn bàbá ti wá gbé kínní ilé wa lọ́wọ́ ní Àlùkùránì, báyìí la ṣe lò láti fi save ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ mi yẹn tutù jù. Mo wá bẹ̀ yín ni, mo ń bẹ̀bẹ̀ ni, ẹ̀yin pásítọ̀, mo ń bẹ̀bẹ̀ ni, ẹ̀yin tẹ́ mọ ìbẹ̀rẹ̀ àtòpin Bíbélì, tẹ́ mọ ohun tó wà nínú Bíbélì, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, mo ń bẹ̀ yín ni, mo ń bẹ̀bẹ̀ ni. Ẹ rántí pé Jésù Kristi náà ó dìde fún ẹ. Kí ló dé tẹ̀ ní dìde fúnlẹ̀ Yorùbá? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ padà pàdé àwọn bàbá wa, bàbá wa tó ti lọ, àwọn ọ̀rọ̀ míyàn, àwọn olúorógbó, àwọn bíi Ifá, àwọn bíi Ọ̀rúnmìlà. Ẹ pàdé Ọbàtálá, Ọbàtáṣẹ, ọba takuntakun lóde ìrànjẹ, láàlú ògiri òkò nílé kángun kángun, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, olóyè ayò awẹdẹ kó tó wẹ mọ́. Ìjọ kan ọjọ́ kan ẹ máa pàdé Ògún Lákàyè Ọ̀ṣìmọlẹ̀. Ẹ̀yin àti Ṣàngó Olúorógbó, ẹ padà fojú ríra yín. Kí lẹ máa sọ fún wọn? Wípé ilẹ̀ Yorùbá tí wọ́n filẹ̀ fún yín, ẹ padà fi agbára yín, ẹ fi pamọ́. Táwọn bá fi pamọ́, wọn ò ní gbé fún yín. Pé ẹ fi agbára yín gbálẹ̀ Yorùbá kalẹ̀, àbọ̀wọ́ lẹ máa jẹ́ fún wọn. Àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́ o, aláì àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́. Ẹ̀yin politician ilẹ̀ Yorùbá, ó kàn yín, ó ṣẹ̀wò mọ́ yín lára. Ẹ lè máa wò pé kòkòrò ọbẹ̀ yín Nàìjíríà ẹ fẹ́ kó fọ́, àmọ́ ohun tó ń bọ̀ tó bá délẹ̀, ẹ̀yin gangan Làwọn ọmọ Gàmbàrí máa kọ́kọ́ mú kù ńlẹ̀. Ẹ ní private jet, ẹ ní dual citizenship, wọ́n ti sọ̀rọ̀ àǹdí oníkálukú. Àfi tẹ́ bá máa lo ọ̀fẹ́ tó máa gbé yín lòlú òyìnbó lókun. Wọ́n ti sọ̀rọ̀ àǹdí oníkálukú. Ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ ní lànà yín sọ̀rọ̀ nísìn, ẹ̀rín yín ò pa mí. Ẹ̀yin tẹ́ lágbára, tẹ́ ń ṣòṣèlú ilẹ̀ Yorùbá, ẹ̀yin past olóṣèlú ilẹ̀ Yorùbá àtẹ̀yin present olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ̀yin Afẹ́nifẹ́re, Shettima ti sọ fún yín pé restructuring my food, to hell with restructuring. Ogun ò bọ́ nílẹ̀ Yorùbá o, ogun ti dé sílẹ̀ Yorùbá. Yorùbáwùyí lórúkọ mi. Èní ní November 22, 2022, November 22, 2022. Ká lè wípé mo wí tèmi. Yorùbáwùyí òní orúkọ mi. Òkò Àlàkẹ́ ni mí, ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ. Ojú ọ̀wà ni mí, ọmọ arólú owó, ọmọ adédè tejiteji. Òjò ni mí, ọmọ sàwó, ọmọ lọ́lọ́ ìlọ̀rù ni mí, àfàìlọ gbòdì lẹ́yọ̀. Kàkà kọ́ lọ́lọ́ mọ́lọ̀ nílò ọmọ wọn aṣílọ mọ́rí pọnpọn. Ọmọ eégún méje ni mí, àpínní méje, ọ̀lẹ̀lẹ́rù ẹ̀ mẹ́fà. Ọmọ eléégún mọ́nà mi lọ́rẹ́ ni mí, ṣe bọ́ ọ̀nà tiẹ̀ lẹ́ẹ̀kan. Láti jẹ́ kó yé yín pé ọmọ Yorùbá ni mí, mo lóríkì. Òkú ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ̀. Kò tẹ́mi lèmi bá torí ẹni wá ohun tí mo bá wájú torí ẹni lọ. Àtúnṣe wá kù. Yorùbáwùyí lórúkọ mi. Ó mà ṣe o, ilẹ̀ Yorùbá ó ṣe gidi gan ni.